Nǹkan. Ojú rere kì í padà, kì yóò sí nǹkan. Ọwọ́ lẹ́jẹ̀ tó wò wá sàn, pípẹ́lẹ́ dídí oore ọ̀fẹ́, agbára lọ́wọ́ tó ń gbani kì yóò sí nǹkan. Bí a wà nínú ìpọ́njú kì yóò sí nǹkan. Ìgbàlà kíkún ní tiwa kì yóò sí nǹkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbé inú Kristi lérè, ẹ̀mí sì sọ wá di mímọ́ kò lè sí nǹkan. Ọjọ́ ọ̀la yìí yóò dára kì yóò sí nǹkan. Gbàgbọ́ lè kọrin inú pọ́njú kì yóò sí nǹkan. Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa, Jésù ń fún wa lóhun gbogbo ní ìyè tàbí ní